Ìwọ tó jẹ́ pé òun gbé kámẹ́rà sórí idán tán bá bí ìyá láyé ẹ̀dá, ìwọ pa filter.
Ọ̀bọ.
Jẹ́ máa bá ilé.
Lizzy Anjorin, kò sí fi eléyìí mo dán lóhùn. No filter ni mo wà yìí. Tábà bí yẹ ẹ̀dá, ìwọ pa filter tiẹ̀ ẹ́. Tábà bí ìyá tiẹ̀ dá dó, zero filter ni mo wà yìí. Zero filter sọtírí, zero filter ó ní mo wà yìí.
Ọmọ Hamzatu.
Ìwọ ló fọ́n lo filter lọ́la, olórí ibú ni ọ̀sẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ojú abẹ àti Lizzy Anjorin má ti bẹ̀rẹ̀ wàhálà wọn o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọn ní pẹrẹu láti bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn méjèèjì tí wọ́n sọ síra wọn bí ojú abẹ ṣe ń gbọ́ voice note Lizzy Anjorin.
Olórí burúkú ọmọ.
Kò sí ní olórí burúkú.
Ọ̀rọ̀ rẹ̀ mọ́ pa mí lẹ́rìn. Ọ̀rọ̀ rẹ̀.
Pàdé lálàgbọ̀n ohun tó jẹ́ pé online ló máa fi máa lẹ́nu, online ló máa ti ń lẹ́nu. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Tó bá fẹ́ rí wèrè, ìjọ kan ló máa stop Lizzy. Ọmọ gbòòrò ni yín gbogbo yín pátápátá. Ọlọ́pàá máa kó everybody at the end of the day ni. Ẹ lọ yanjú ẹ̀ station. Tíjọba ò bàbá yín stop Lizzy, ẹ lọ yanjú ẹ̀, kọ́kọ́ everybody lọ station, bàbá yín yanjú ẹ̀. Ṣé o mọ̀ rí ni? Ẹ fọkọ̀ kan náà, ẹ jọ gba ọkọ lọ́wọ́ ara yín tó, kí ló dé?
Creators, want to know how to boost your creativity?
Àdánwò àgbákò, àgbákò gidi. Ọ̀lẹ́lẹ̀.
Àfòmọ́, àfòmọ́.
Àfòmọ́.
Àjàkáyé.
Àjàkáyé òní ń jẹ́ gbogbo orúkọ yẹn. Olórí burúkú ọmọ. Ah, wọ́n ti sẹ́ndì ẹbí sùúrù o, àkànṣeré ni o. Àwọn ọmọ fọ̀rọ̀ ẹ̀ ṣeré, mo ti sọ fún yín. Àwọn ò sírẹ́sì lórí ọ̀rọ̀ ẹ o. Àmọ́ ṣeré ń ti alọ́ ni. Ẹgbẹ́ agbọ́bi tó ti bu máa ṣeré ń ti yín, ẹ̀yẹn máa fọ̀rọ̀ ẹ̀ jẹ́ ká ní. Èyí tẹ́ bá wà níbi iṣẹ́ tẹ̀ ń ṣiṣẹ́ ní shift lọ́wọ́, ẹ gbé ọ̀rọ̀ mi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa ṣe shift yín lọ. Ẹ fi kíní earpiece sétí, ẹ máa cruise ni, ẹ máa cruise ni. Ẹ̀yẹn má jọ̀rọ̀ rẹ̀, ẹ má jò ká ìlà, ẹ máa cruise ni. Ẹ fi earpiece ṣeré, ẹ máa gbádùn. Ń bọ̀ o. Ẹ gbọ́, yóò tún jáde lọ́sàn-án yìí o, yóò jáde o. Ẹ má rò pé yóò ti tán o.
Èyí Kádíjà ojú abẹ, ọmọ Hamzatu Òsénì, olórí burúkú Òsénì, àwọn àáfàá olórí burúkú, àwọn àáfàá tó ń pa ọmọ òkókó fi ṣògùn wájò. Ó ní dream tèmi, àbí kí ló sọ? Ó ní dream tèmi nìyábọ̀ Òjó gbígbó. Ṣé èmi jọ̀lẹ̀ bí Ìyábọ̀ Òjó màá wá paṣẹ tèmi tì máa máa tẹ̀lé ọmọ kiri? At what age? Èmi ò ń ṣe ìyá àjà àràbùkà, mi ṣe ìyá.
Kò sọmọ tó tẹ̀lé.
Èmi Àkànkẹ́, ọmọ mi ń ṣe títí ẹ̀, mò ń ṣe títí.
Kò sọmọ tó tẹ̀lé, ọlọ́mọ tó tẹ̀lé lọ ṣèkókò.
Ọmọ kankan kí n tó jẹun, mi ò ní ìdánwò kankan tó máa bá mi san house rent mi. Kò yẹ.
Kò sọ ọlọ́mọ.
Ìtorí ẹ̀ ní as a Tí wọ́n bá ti ṣe dáadáa, fàwọn ọmọ ẹ sílẹ̀, wọ́n máa pàdé dáadáa gbogbo ibi tó bá lọ. You don't understand? Torí ojú abẹ, mo rí ẹ tó ní kí n pàdé ẹ Canada, ìwọ ń bọ̀ ní December. Ṣé wọ́n ń taṣọ ni àbó ń talẹ̀, àbó ń talẹ̀? Ìwọ onídọ̀tí, ìwọ olè, ìwọ tó jẹ́ òrí, ìwọ tó rí bẹ́ẹ̀ dé ṣe. Gbogbo yín tẹ̀ ń ṣe ṣóòsì yìí, ẹ rí èèyàn bá yín sọ̀rọ̀ ni. Kémi àti ẹ pàdé ní Canada, kémi àti ẹ pàdé l'Amẹ́ríkà. Ní ìwọ Kádíjà, ìwọ òbò kírun, ìwọ tó bímọ at age of 12, mẹkáníìkì ló kọ́kọ́ bàbá lé ẹ̀. Kò sọ́kùnrin kankan tó ní lárí náà, ọkùnrin tó gba yí ẹ kọjá.
Jẹ́ rẹ́rìn, ẹ̀rọ rẹ̀ mọ́ ń pa mí lẹ́rìn ìmọ̀dé. Bó ti jọ wèrè lójú mi ní òbí kan ni ọ̀rọ̀ rẹ̀ mọ́ ń pa mí lẹ́rìn. Ọtí ṣí èrè ọ̀wá ń pẹ́ẹ́nì. Èmi mo gboyún ní 12 years, ìwọ lọ ń sunkún, lọ ń sunkún ọmọ. Ọ̀rí pé ọtí ya wèrè. Tó o bá mà níjọ́ náà lọ́wọ́ ní lọ ṣẹ́yún ìbejì tó lọ ṣẹ́yìn. Èmi mo gboyún.
Ẹni tiẹ̀ wá Ẹni tó tiẹ̀ wá ní fọ́tò wọn lọ́wọ́, ẹni tó tiẹ̀ wá ní fọ́tò, ṣé nígbà tí wọ́n tiẹ̀ fún ní details pé àwa máa ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ fún kámẹ́rà, post fọ́tò kan, ọkọ̀ ní ọ̀pọ̀ wájú ṣọ́ọ̀bù rẹ̀ fún tọ́sán.
Zero evidence.
Post fọ́tò kan.
Kò sí kankan.
Àbí kò screenshot.
Kò sí.
Zero evidence ni.
Olùsí ọwá gbogbo ohun tó ṣe nígbà kó tó.